Ọpẹ́ fún Ọlọ́run. Jàmẹ́ ẹ jẹ́ á dúpẹ́ fọ́lọ́run. Ẹ jẹ́ ká wí ọpẹ́ wa ní láwàní. Ohun tí ó máa jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run níwọ̀nba ṣókí láàárọ̀ tòní, níṣẹ́jú díẹ̀ tí a fi bára wa sọ̀rọ̀, kọ́lọ́run ojú sí wa láǹfààní. Wọ́lá títóbi Ànábì Muhammad. Èmi ni tá a fi bára wa sọ̀rọ̀, òun náà ni dáadáa ṣíṣe. Dáadáa ṣíṣe, ìmáa ṣe dáadáa tí a ń pè ní al-ihsan, ìmáa ṣe dáadáa. Bí a bá wo àyà tí a kà níjẹ̀ ẹjọ́, tá a sọ wípé inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i zil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal bagyi ya'idhukum la'allakum tazakkaruna. Lẹ́yìn ìgbà tọ́lọ́run sọ wípé òun pa wá láṣẹ ká máa ṣe dọ́gba, ntọ́lọ́run bá fi tẹ̀lé àyà náà, òun náà ni wípé ká wá máa ṣe dáadáa. Lẹ́yìn pé ẹ máa ṣe dọ́gba, ẹ máa ṣe déédéé, ntọ́lọ́run fi tẹ̀lé, ó ní ẹ máa ṣe dáadáa. Àwa ní kí ni jẹ́ dáadáa? Àbí ọ̀nà mélòó ni dáadáa ṣíṣe, ọ̀nà mélòó ló pín sí? Dáadáa láàrin ẹ̀dá sí Ọlọ́run ọba tó dáa, àkọ́kọ́ nù. Dáadáa láàrin ẹ̀dá sí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, gbogbo tí ń jẹ́ ẹ̀dá lápapọ̀, ìbáà jẹ́ èèyàn, ìbáà jẹ́ ẹranko, gbogbo wa ẹ̀dá kan náà gbogbo wa, ẹ̀dá kan ṣoṣo ń ní gbogbo wa, àtèèyàn àtẹranko àtàlẹ̀jànú, gbogbo wa pátápátá. Bọ́lọ́run bá fẹ́ kó apẹ̀ pẹ̀lú dáàbà lọ́lọ́run máa gbogbo wa pé ma min dáàbà, ma min dáàbà tin fil ardi illa ala Allahi rizquha. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ ẹranko tẹ́ ń rìn lórí ilẹ̀ ẹlẹ̀ pátá, èmi ní ń tọ́jú yín. Ó kó wa àtewúrẹ́ àtàgùntàn, ó kó gbogbo wa papọ̀ nu. Tí Ọlọ́run bá fẹ́ dáwọ̀ èèyàn sà lọ́tọ̀, tí ó gbà wá yọ lọ́tọ̀, iná ni ó pe yá ayọ́ ànásù, yá ayọ́ àlẹ́sìnà àmànú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó fẹ́ dáwọ̀ èèyàn pinnu. Tọ́ dáadáa ṣíṣe láàrin wa, dáadáa kan nu. Dáadáa ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni dáadáa téèyàn ó ṣe síra ara rẹ̀ fúnra ara rẹ̀. Kí èèyàn ó ṣe dáadáa pẹ̀lú ẹ̀mí ara rẹ̀, kó ṣe dáadáa fẹ́mi ara rẹ̀, dáadáa ẹlẹ́ẹ̀kẹta nu. Bó wá la ṣe dáadáa pẹ̀lú ọba tó dá wa. Nígbàtí màlẹ́kà Jibrilu alayhi salatu wasalam tó lọ bá Ànábì Muhammad wípé mal ihsan, àbí akhbirni anil ihsan, ṣàlàyé fún mi kí ni tí ń jẹ́ dáadáa, kí ni tí ń jẹ́ dáadáa. Nígbà tó lọ béèrè àwọn maratibu dín, àwọn ìpele ẹ̀sìn, ó ti béèrè nípa ìsìláàmù, Ànábì ṣàlàyé fún. Ó ti béèrè nípa ìmánì, Ànábì ṣàlàyé fún. Ó wá béèrè nípa dáadáa tó já sí pé òun ló wà ní ìpele kẹta. Kí ni tí Jìbìrìlù, kí ni tí Ànábì sọ fún Jìbìrìlù sallallahu alaihi wasallam? Ó ní anta abudallaha ka annaka tarahu, fa in lam takun tarahu fa innahu yaraka. Ànábì Muhammad ó ní tí ń jẹ́ dáadáa, àbí ń tẹ́yìn ó ṣe tábì sọ pé ó ṣe dáadáa, anta abudallaha ka annaka tarahu, ó lóun náà ní kó sin lọ́hùn, àbí kó o máa sin lọ́hùn bí ìgbà tí òun rí Ọlọ́hun. Èyí ni wípé bí ẹni wípé Ọlọ́run tó ń sìn lọ́wọ́lọ́wọ́ òun ní níwájú rẹ̀ yìí. Lápèjúwe, tí èèyàn bá gbéṣẹ́ fún wa, ẹni tó gbéṣẹ́ fún wa ó dúró tí a ní fiṣẹ́ rẹ̀ ṣèmẹ́lẹ́. Àyẹ́bẹ̀kọ́ ni ẹni tó gbéṣẹ́ fún èèyàn tó ní á ṣiṣẹ́, tó náà wá dúró ń bẹ pé tọ̀ tí wọ́n ń supervise wa, tí ń lọ tí ń bọ̀ lórí iṣẹ́ tí ń wò káàkiri, a fẹ́ ṣe iṣẹ́ ń dáadáa níṣojú rẹ̀, nítorí pé kíni? Nítorí àti gbà mí. Kódà bẹ́yàn bá kó já sí pé ìwọ ọlá àwọn ọmọọṣẹ́ tí ń ṣiṣẹ́, ìwọ náà máa fọwọ́ kún kí ẹni ó níṣẹ́ lè bá wọn sọ pé kódà ohun tó níṣẹ́ nǹkan èéfín èèdá àwọn ọmọ ń dá wọ́n jọ ń ṣiṣẹ́ ní pitipiti, eléyìí serious ní tiẹ̀. Bí èèyàn ṣe dúró tí a àbí tí a máa rí ẹni tó ní iṣẹ́ pẹ̀lú wa, tá torí rẹ̀ ṣe iṣẹ́ rẹ̀ bó ṣe tọ́ àti bó ti yẹ, tá Múra sí iṣẹ́ rẹ̀ bó ti tó àti bó ti yẹ, táà ní fojú iṣẹ́ rẹ̀ gbolẹ̀, táà ní sèmẹ́lẹ́ pẹ̀lú rẹ̀. Anabi Muhammad ó ní tí ń jẹ́ dáadáa náà ní wípé bọ́ọ̀bá sin lọ́n kọ́ sin lọ́n bí ẹni wípé bí ọ̀gá tó gbéṣẹ́ fún ọ ti dúró tí ọ̀hún, kọ́ máa rí bí ẹni pọ́lọ̀ náà dúró tí ọbẹ̀. Ó wá ní fa in lam takun tarahu fa innahu yaraka. Ó ní kódà gan, kódà gan bí ìwọ ò bá tiẹ̀ rí Ọlọ́run, èyí ni wípé ọ̀ ń sin lọ́hun, àmọ́ ò fojú ara rẹ rí, jí ó dá ọ lójú wípé wájú rẹ ló wà torí pé ń rí ọ. Ọ wá sin lọ́hun, èyí ni pé ọ wá fún Ọlọ́run ní ọ̀wọ̀ rẹ̀ nítorí wípé ń bẹ pẹ̀lú rẹ̀. Kọ̀kọ̀ lọ́n tí ń sin, gbangba lọ́n tí ń sin, sin Ọlọ́run bí ẹni wípé wájú rẹ ló wà tó ń fojú rẹ rí, tó náà ń fojú rẹ rí ọ. Ànábì ní al-ihsan, ní tí ń jẹ́ dáadáa ṣíṣe pẹ̀lú Ọlọ́run, ní tí ń jẹ́ dáadáa ṣíṣe pẹ̀lú Ọlọ́run, dáadáa ṣíṣe pẹ̀lú àwa ẹ̀dá èèyàn láàrin ara wa fúnra wa. Òun náà ni gbogbo ohun tí ń jẹ́ ìwà dáadáa tá a máa hù síra wa, àwọn ìwà rí tá a máa hù síra wa, àwọn ìwà ọmọlúàbí tá a máa hù síra wa, àwọn eléyìí ní ń jẹ́ dáadáa láàrin àwa ẹ̀dá èèyàn sí ẹ̀dá èèyàn ẹgbẹ́ wa. Tọ́ dáadáa láàrin àwọn èèyàn sí èèyàn náà, àwọn àfáà tún wá bá categorize rẹ̀, wọ́n pín sí ìpele mẹ́ta. A wá ní ìpele àkọ́kọ́ tó ṣe wípé òun ló lọlẹ̀ jù nínú rẹ̀, tó gbẹ́yìn jù nínú ṣe dáadáa, òun náà ní kéyìn ó ṣe dáadáa sẹ́ni tí ń ṣe dáadáa síyàn. Ẹni tí ń ṣe dáadáa sí ọ, kó má fi aburú, kó má fi sẹ̀san fún un. Kó já sí wípé ńjọ́ tí aná Muhammad sallallahu alaihi wasallam ó ní ńjọ́ téèyàn bá ti ṣe dáadáa sí ọ báyìí, ó ní wọ́n náà máa sáré pé mo fẹ́ sẹ̀san dáadáa tó ṣe. Má jẹ́ ó já sí pé wọ́n lọ́kàn máa gbà lọ́wọ́ èèyàn gbogbo gbà, ọmọ mú wá, mú wá, mú wá lọ mọ̀, ìwọ ò máa gbà á ṣe. Ànábì ní má yarú èèyàn bẹ́ẹ̀. Má ṣe kí ni, má ya irú èèyàn bẹ́ẹ̀, má ya èèyàn mú wá, mú wá tí ò máa wí pé gbà. Má máa gba tọwọ́ èèyàn lásán láì ní gúnyàn. Ànábì ní bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa sí ọ, máa sáré wípé mo fẹ́ sẹ̀san dáadáa tó ṣe, mo fẹ́ san padà fún un. Ó ní bàbá wá rí wípé ẹ̀san téèyàn san ọ́ yìí, ipá rẹ̀ ò ká ti sẹ̀san padà. Ànábì ní wá rán Ọlọ́run sí. Ẹ̀ yòǹbó ànábì má. Ànábì ní bí ipá rẹ̀ ò bá ká láti dá ẹ̀san téèyàn, láti dá ẹ̀san padà fún ẹni náà, àbí láti ṣerú dáadáa bẹ́ẹ̀ padà fún, Ànábì ní wá sọ fọ́lọ́run pé kó bọ́ ọ ṣe kíni, kó bọ́ ọ san lẹ́san. Ó ní fàdí húlàhù, ṣàdúrà fúnrú ẹni bẹ́ẹ̀. Òun ló bí àdúrà béèyàn bá ṣe dáadáa fún yàn, ká sọ pé jazakumullahu khairan, Ọlọ́run bá ń san ọ́ lẹ́san rí. Ànábì ní béèyàn bá ṣe dáadáa fún ọ tó kù tó wínú tí pààrẹ òsìká láti san, àmọ́ bí ọba tó bá ṣe pé míǹsì àti sẹ̀san fúnrú ẹni bẹ́ẹ̀ padà bá ń bẹ níkàwọ́ tiẹ̀ náà san fún un. Eléyìí òun ni èyí tó lẹ jù nínú dáadáa ṣíṣe, òun lèyí tó rẹ̀yìn jù nínú dáadáa ṣíṣe, tó lọlẹ̀ jù nínú dáadáa téèyàn máa ṣe láyé. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì nínú dáadáa téèyàn máa ṣe, báwọn àfáàjì tó fún wa, òun náà ni ẹni tí a mọ̀ wípé ipé ní àìsàn dáadáa kan tó fẹ́ ṣe fún wa, a ní dáadáa kan tá à ń retí lọ́dọ̀ rẹ̀, kákàn máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Nínú rẹ̀ ni bí kára àwọn mìbára tí wọ́n ń lọ, èmi là ń retí lọ́dọ̀ wọn, èmi ni kí là ń retí pé kí wá ṣe fún wa padà. Àkànṣe sàárà fún wọn náà ni, àkàn bùnyàn ní nǹkan náà ni, káwòyàn ká bùn ní nǹkan, káwòyàn ká ṣètọ́jú rẹ̀, tá a mọ̀ wípé kò ní n tó lè fi san fún wa padà, kì í ṣe wípé nítorí wípé n tá a fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Alámọ̀rí kan ń bẹ lára àwọn olówó tí ò dáa, bí wọ́n bá fẹ́ bùnyàn ní nǹkan ara wọn ni wọ́n máa bùn. Tẹ́ bá rí ọmọ olówó tí ń bá ń ṣe bá dé, àwọn olówó ẹgbẹ́ rẹ̀ bí wọ́n ti ń ra mọ́tò ògùn, bẹ́ẹ̀ ni ó máa kọ́lé fún, ó máa bùn ní lóríṣiríṣi nǹkan. Nítorí kí ni wọ́n retí ijọ́ tán náà fẹ́ ti tàn náà tí ó da tẹ̀ tí wọ́n da titi àjọ tó bá kan ti mẹ̀kúnnù kì í kàn wọ́n.
Èyí téèyàn sì kanlẹ̀ ṣe fún mẹ̀kúnnù tí páre ò tí ò ní ẹ̀san tí ó san fún yàn padà, tí ò lágbára tí ó fi dá padà, ó ságbà tẹni tó ṣe fún yàn tá a ṣe fún padà lọ. Eléyìí ọmọ oore nu, ọdúpẹ́ nù tó bá san fún padà, ọdúpẹ́ oore ni àbọ̀ ọ̀sẹ̀ san oore. Àmọ́ ká so oore fẹ́ni tí ò lóore tí ó ṣe fún ni kì í ṣẹgbẹ́ ẹni tó so oore padà fẹ́ni tó so oore fún. Méjèèjì náà dáadáa ni, ọ̀kan jù kan lọ ni. Ìpele tó ga jù nínú ká ṣe dáadáa pẹ̀lú ẹni, òun lẹni tí ń ṣaburú pẹ̀lú ẹni ká sì máa ṣoore fún. Eléyìí ni kì í rọrùn lọ́dọ̀ àwọn èèyàn. Eléyìí ni kì í rọrùn. Èèyàn ò ṣe dáadáa. Ẹni tí ń wá ìṣubú rẹ, ọwọ́ arọ́nà tí ó gbàgùnkè, ó sì fágùnkè. Ẹni tí ń sáré káàkú, awáríkú tí ń tọ́ bọ̀. A sì mọ̀ pé ìgbáyé rẹ inú ewu la wà tí ń bá ń bẹ láyé tí òkú àwà nínú ewu, torí pé ń sáré ẹ̀mí wa tẹ́lẹ̀ náà, awáríkú tí ń tọ́ bọ̀, a tún wá wọ́ kóńbi ikú náà. Sẹ́yìn pé kò rọrùn fún wa láti ṣe bẹ́ẹ̀? Kó máa lọ, á pé kó máa lọ ká bọ́ lọ́wọ́ rẹ. Ikúkú ń sánà kí n kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà kò sì fi bò fún mi. Ẹni tó sa kéèyàn, ẹni tí ń saburú pẹ̀lú èèyàn, kéèyàn ó máa ṣe dáadáa fún un, ó ṣòro ṣe. Èèyàn díẹ̀ ilẹ̀ ẹ̀bá tó lè ṣe. Èyàn lànàbì fi jẹ́rí gbogbo ayé, ló fi kọ́ńkà gbogbo àwọn ará Mákà, tó fi kọ́ńkà àwọn ará Màdínà. Ẹ wò gbà táwọn ará Mákà tí wọ́n ń sánsáré wípé àfi káwọn gbẹ̀mí ànábì Muhammad. Àwa ni lónìí làápa lóru onímọ̀júmọ́ òun làágbẹ̀mí rẹ, tó bá ti sùn á lọ rí gun pamórí bẹ́ẹ̀dì. Ọlọ́run wa ní ntọ́ máa ké ní gbogbo wọn pátá wọn ó sùn lọ, tó fi kọjá lọ, tó fi fìlú lẹ̀. Ànábì wa ń kọjá lọ láàrin wọn, wá rí gbogbo wọn tí wọ́n ti ìdà tó lúkálukú wọn mú wá tí wọ́n fi gbẹ̀mí rẹ ti bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ wọn. A ti dára lẹ̀, a fẹsẹ̀ tì wọ́n, wọn ò yájú. Ànábì wa ń bi Jìbìrìlù léèrè wípé àwọn eléyìí ṣé kìí ṣe pé wọ́n ti kú ni? Jìbìrìlù ní tọ́ ọ bá fẹ́ wọn ó jí ni wọ́n ó jí o, tọ́ ọ bá fẹ́ wọn ó jí mọ́, ó tún dàlì kí á mọ̀kẹ́ tó lọ́ọ́ pàdé. Ànábì ládùn àwọn eléyìí ni wọ́n wá kú báyìí, àkùtẹ́mi lọ́rùn kí ó kú. Àwọn eléyìí ó padà bímọ tí ó ṣe tèmi.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ó padà bímọ tí ó ṣe tèmi, kí ó dìde ló tẹ́mi lọ́rùn. Jìbìrìlù bọ̀ bá ti fún bọ̀ ti fẹ́ wọn ó dìde, wọn ó jí padà náà ni. Ànábì wá rìn jìnnà, ogun wọn tún wá dìde padà. Jíjí wọn náà, ó mọ̀ wípé jíjí wọn inú ewu lòún wà tán bá ń bẹ láyé, wọ́n sì tún dìde, wọ́n sì tún lépa rẹ̀ lọ. Pọ́n tán bá àfi tán bá gbẹ̀mí rẹ̀. Ara àwọn ẹ̀kọ́ tí ń bẹ lára Ànábì Muhammadu. Tọ́ èyí ń ní ọba dáadáa ṣíṣe, kéèyàn ó ṣe dáadáa fẹ́ni tí ń ṣe aburú pẹ̀lú èèyàn. Ẹni tó kápá kó fún ọjẹ tó wawọ́ máa tó ní òsí tó máa fi dùn ọ́, ọ sì ń wo wájú rẹ̀ báyìí, ó ní ní fún ọ nífa. Ọlọ́run wá ní kí yányán kí títàn tiẹ̀ ní kó tán yányán fóun náà ní wá ń bẹ lọ́wọ́ títí ẹ. Ọlọ́run wá ní kó rìn wá dọ̀ títí ẹ náà, ọwọ́ akọ́kọ́ rántí ìjọ tó ṣe ń jè pé òun náà dé lónìí. Èèyàn díẹ̀ ni ò ní wo ohun tó ṣe fún níjọ́ náà. Èèyàn díẹ̀ ni ò ní wo. Èèyàn díẹ̀ ni ò ní wo bó ṣe dáhùn lójú níjọ́ náà tó wù ọ́ dájú. Èèyàn díẹ̀ ni ò ní wo. Ẹni Ọlọ́run nìkan ni ò ní wo bẹ̀. Àlùmọ́ Ànábì Muhammad, àwọn ẹ̀kọ́ rèé fún olúkálukú wa ní tí ń jẹ́ dáadáa láàrin ẹ̀dá sí ẹ̀dá ẹgbẹ́ wa. Ó nìyí, gbogbo ń tá a bá mọ dáadáa sí, ká máa ṣe fún ọmọ ènìyàn ẹgbẹ́ wa. Bẹ́ẹ̀ náà ni ká wá ṣe dáadáa sáwọn ẹranko. Àti rí ẹ̀dá Ọlọ́run tó ṣe wípé láti ara ẹranko lọ́lọ́run fi tọ́jú ìyà dé pé yóò jẹ ìyà látara mùsù lásán lásán, táwí pé ọ̀ ṣe bí mùsù náà ni. Anabi Muhammad ọlọ́run sọ, ó ní Ọlọ́run sọ arákùnrin kan nínú ọmọ Ísírẹ́lì, ó sọ ọ́ dọmọ náà nítorí olóńgbò.
Ó de olóńgbò yìí, ó dè é mọ́lẹ̀, ó so olóńgbò mọ́lẹ̀, kò fún olóńgbò yìí lóúnjẹ, kò sì túlẹ̀ débi pé kó lọ́ọ́ tẹ̀lẹ̀ jẹ, ó sì kú síbẹ̀. Ọlọ́run ní ẹ̀dá mi lọ fi ìyà jẹ tó fi ebi pa bẹ́ẹ̀ tó fi ọ̀ sì fi ebi pa dójú ikú, ìwọ náà wọ̀ iná. Pé àpà ní mú ń sùn lásán lásán, ẹran tí ń gba wájú wa kọjá lọ, ee débi òkè tá a gbélé wá sì máa lé òkè mọ́, á máa lé òkú mọ́. Àyẹ́bẹ̀ kọ́ ni Ọlọ́run ò sì fẹ́ ká ṣe ní jàǹbá. Kódà kéèyàn kàn déédéé wo ẹran kan sùn lásán lásán àbí ẹranko kan kéèyàn kàn pàdánù lásán tí ìsìnkú ọ̀fẹ́ ìsànfàní kan fúnra rẹ̀, ó ti dáràn wájú Ọlọ́run. Tí ìbá ṣe bí ejò tí ṣèyàn tí ṣèyàn lọ tí ṣèyàn ní jàǹbá, àbí bí àkekèé àti bí kílókọrẹ́ tí ń jẹ́ ọmọ ilé tànábì ní bẹ́yàn bá pa yóò gbà láàdá. Tó bá ti yẹ̀ lẹ́yìn àwọn kéèyàn kàn kí ẹran mọ́lẹ̀ kó kàn pàdánù lásán, ó ti dáràn wájú Ọlọ́run. Aluma Nabi Muhammad, ká ṣe dáadáa sí gbogbo tí ń jẹ́ ẹ̀dá lápapọ̀. A ti sọ̀rọ̀ arábìnrin tó ṣe wípé ajá lásán ń ló fún lómi mu, tọ́lọ́run sì fún lọ́mọ àlìjẹ́, tọ́lọ́run sì fún ní ìwé àlìjánà pọ̀ mọ́ àlìjánà ni ọ́. Ọ̀ dájú ẹ̀dá mi, mí náà ní dájú rẹ̀. Dáadáa dáadáa ṣíṣe oore ń bẹ ń bẹ púpọ̀. Dáadáa ẹlẹ́ẹ̀kẹta ní dáadáa ká ṣe dáadáa sẹ́mi ara wa. Ṣe dáadáa fún ẹ̀mí ara rẹ. Gbogbo nǹkan bí èèyàn bí Ọlọ́run ṣe ní ẹ̀tọ́ tí ó gbà lọ́wọ́ èèyàn, tí ẹ̀dá ẹgbẹ́ wa sára wa náà ní ẹ̀tọ́ tí ó gbà lọ́wọ́ wa, bẹ́ẹ̀ náà ni ara rẹ lẹ́tọ̀ọ́ tí ó gbà lọ́wọ́ rẹ. Ká wá fún ara wa ní ẹ̀tọ́ rẹ̀, a ṣe dáadáa fún un. Ẹ̀yin ni wípé tí ìbá ṣe wípé àìríjẹ ló bá sún ọ débẹ̀, fún ara rẹ ló ń jẹ lásìkò tí ó yẹ, fún ẹ̀mí rẹ ló ń jẹ lásìkò tí ó jẹ, fún lóorun sùn lásìkò tó yẹ kó sùn, fún ara rẹ nísinmi lásìkò tó yẹ kó sinmi, ó ń ṣe dáadáa fún un. Àlámọ̀rí tayé nu. Bákan náà wá máa rántí wípé gbogbo ọ̀ràn tó o bá lọ́ọ́ dá, gbogbo àìdá tó o bá ṣe, gbogbo ìwà ẹ̀ṣẹ̀ tó o bá wò ó ṣẹ̀, ẹ̀mí ló fẹ́ fi jẹ ìyà níwájú Ọlọ́run. Torí wípé mani àmìlà salihan falinafsihi, gbogbo dáadáa tó o bá ṣe, ó ṣe fẹ́mi ara rẹ ni. Wá mani àsáà fa alayha, gbogbo jàmbá tó o bá ṣe, ẹ̀mí ara rẹ ló ṣe fún. Wa ma rabbuka bizallamin lil abidi, Ọlọ́run ló ṣe táàbù sí fẹ́ nìkan. Nítorí ìdí eléyìí làá fi kíyèsí gbogbo ń tá a bá ṣe dáadáa làá bá ṣe ni ká ṣe fẹ́mi ara wa, aburú ni ẹ̀mí ara wa làá ṣe fún. Ní àkótán, Ọlọ́run ní walillazina ahsanul husna wa ziyada, walillazina ahsanul husna wa ziyada. Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá ń ṣe dáadáa, dáadáa tó ju dáadáa tí ń ṣe lọ ló fi sẹ̀san fún un. Kò sí dáadáa tá a ṣe láyé tó ká àlùjánnà. Ó ní alhusna yìí ní pé dáadáa, kò sí dáadáa téèyàn lè wò ó ṣe láyé, kò sí ẹ̀, kò sí ìrun lágbájá máa kí dáadáa, àwẹ̀ ní máa gbà dáadáa, abẹ́ tí wọ́n á máa ta ọrẹ, kò sí ń tá a lè ṣe láyé tó tó ra àlùjánnà tọ́lọ́run bá tọ́jú kalẹ̀ fún wa. Tó já sí pé Ọlọ́run ní tó dáa ju ń tá a ṣe lọ ló fi sẹ̀san. Ó wá ní wá ziyada, ó tún wá tún lé ní tóun tún ṣe. Ẹ̀ka bàbá. Ọlọ́run ní wá ziyada, ó tún wá ṣe ènì. Kí lè ní? Anabi Muhammad ó wá di ó yá wípé ìtí ń jẹ́ ènì tọ́lọ́run ó ṣe sí dáadáa tọ́lọ́run sí ẹ̀san tọ́lọ́run ó san wá, òun náà ni wípé kọ́lọ́run ó yọjú sí abáyìí, ká fojú wa gan ní Ọlọ́run kó ní òun máa wà bá ti ń wo bá ti ń wora wa ẹ̀ka máa rọ́lọ́run bẹ́ẹ̀. Ànábì ní ó jẹ́ ó yá pé wíwò tá a máa ń wo Ọlọ́run níwò mi ń wò ọ́ báyìí, a sì máa gbádùn rẹ̀ ju àlìjánà tá a wà lọ, a máa gbádùn rẹ̀ ju ìdẹ̀ra tá a rí inú àlìjánà lọ. Rírí Ọlọ́run, rírí Ọlọ́run, a gbádùn rẹ̀ ju bí ìdẹ̀ra ènìyàn ti wò pọ̀ tó lálìjánà, rírí Ọlọ́run kì í ṣẹgbẹ́ rẹ̀. Ìtọ́lọ́run tó fi sèní sí fún wa nù, òun ni ziyada tọ́lọ́run bá wípé a tún wá sèní sí. Torí ìdí eléyìí, dáadáa Ó dọwọ́ wa láàrin wa pẹ̀lú ọba tó dá wa, láàrin wa pẹ̀lú ẹ̀dá ẹgbẹ́ wa, láàrin wa lára gangan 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 sí ẹ̀mí ara rẹ̀ ṣe dáadáa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.